Ẹ káalẹ́ o gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, káàkiri orílẹ̀-èdè Amẹ́ríkà, London, Germany, everywhere, Japan. Mo kí gbogbo yín lápapọ̀. Matrimonial home lélẹ́yìí tá a tún gbé dé yìí o. Àyàn tí ń tẹ̀ mí láago pa. Wọ́n ti tẹ̀ mí láago, tẹ̀ mí láago. Ọmọ oríta ó ti gbàgbé matrimonial home. Ọkọ̀ aṣẹ́wó president ó ti gbàgbé matrimonial home. Mi gbàgbé o, mi gbàgbé rárá. Ẹ̀gán ẹ̀kẹ́ jẹ́rìí mi. Èèyàn ò dẹ̀ gbọ́dọ̀ pa òwe kan níwájú àwọn àna ẹ̀ wípé òkè bí ni ò jẹ́ kárókè ọ̀hún. Kò lọ pa orú òwe yẹn lójú àwọn àna ẹ̀, wọ́n máa gbọmọ wọn ní straight. Ẹ̀yin gán mọ̀ yẹn. Wọ́n máa gba ọmọ wọn ní. Ìdí nìyẹn tí mi lè sọ wípé nǹkan kan ló dí mi lọ́wọ́ tí mi fi ráyè ṣe matrimonial home. Ẹ má bínú, lásán mo kàn sọ, ẹ ti gba tí mo sọ yẹn bọ̀, mo ti dọ́gbọ́n sọ. Òkè yìí ni ò jẹ́ kárókè ọ̀hún. Matrimonial home, ẹ̀yin kan jẹ́rìí mi, ọkọ̀ aṣẹ́wó president kò pé méjì, kò pé méjì. Ọ̀rọ̀ kẹ́lẹ́ nìkan tẹ́ sí mi wájú nírọ̀lẹ́ yìí o. Mo ní kí n gbé wá fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé matrimonial home la wà yìí, ilé ọkọ àtìyàwó, ilé mọ̀lẹ́bí, ilé olórogún. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá tún wá ń wò gan-an, ààyè tó wà lábẹ́ matrimonial home ó pọ̀ gan o, kò kí ń ṣe díẹ̀. Ṣètì alukuran, ojú ọkùnrin rí mẹ́wàá nínú yàrá ń gbà míì, mi ní tàn yín. Ìyẹn láàrin ọkọ àtaya mo ń sọ fún yín o, àbí mo ń ṣe boyfriend and girlfriend, àbọ̀rẹ́ kọ̀ọ̀kọ̀. Pápá ń bá rí ẹ̀ gan tó bá tún lọ rí aṣẹ́wó, tó lọ bá a ṣe, tó lọ rí aṣẹ́wó, tó lọ ṣe tibítibí, nítorí ọkùnrin rí inú yàrá ń gbà míì kékeré kọ́ o. Ọkùnrin mi máa sáré kábàkàbà nínú yàrá, wàá sá 100 kilometres, wàá dẹ̀ wà lórí ìdúró, oògùn máa bù ẹ́ ni, kò yí ẹ. Ọmọ oríta mo tó dé. Ẹ dákẹ́, bá bínú torí Ọlọ́run láti gbogbo àwọn wọlé ni. Nígbà tí ẹ ti sá nǹkan sára bọ̀, mi sá nǹkan sára, inú ló dùn gan-an. Mi gbọ́dọ̀ fi yín ṣeré, ẹ̀yin tèmi ní Nàìjíríà, ẹ̀yin tèmi ní Amẹ́ríkà, ẹ̀yin tèmi ní UK, ẹ̀yin tèmi ní Germany, ẹ̀yin tèmi ní Japan, ẹ̀yin tèmi ní Mexico, káàkiri káàkiri gbogbo àgbáyé. Èmi mọ̀ pé everywhere lẹ ti ń rí mi. Àjọ ń ríra ní o, mi ò lè fi ń ṣeré torí wípé ẹ̀yin lẹ subscribe sí channel mi. Ah, ah, mi lè gbàgbé yín o. Ẹ̀yin lẹ subscribe sí channel mi, ẹ̀ ń tẹ̀ sí ní parapara everyday, ẹ̀ sílẹ̀ pa bó ṣe wà nìyẹn. Ẹ tẹ notification kalẹ̀ ọwọ́ kan tí bá ti ń worí live, ń worí program, ẹ rí mi lọ́wọ́ kan, ẹ̀dẹ̀ ń tẹ̀lé mi, inú mi máa ń dùn gan ni o. Ló jẹ́ kí n máa ṣàlàyé fún yín all the time, kí n máa ṣàdúrà fún yín all the time, kí n máa gbàdúrà kíkan kíkan lọ́sàn-án, láàárọ̀, lóru, gbogbo gbà nítorí tiyín. Torí pé kí ni? Ẹ̀yin lẹ gbé mi dúró, ẹ̀yin lọ́lọ́run rán sí mi, ẹ̀yin lọ́lọ́run rán sí mi. Lèmi ò ṣe lè gbàgbé yín, ní mi ò ṣe lè gbàgbé yín rárá, àtọkùnrin àtobìnrin nílẹ̀ yìí ní lókè òkun. Mi lè gbàgbé anybody. Ẹni tó bá ràn yàn lọ́wọ́ nígbà tí yẹn wà ní tí yẹn ń rákò, yóò tí yẹn rákò gan tó kàn tàkàkà tó sùn kalẹ̀ báyìí, tẹ́ gbé dìde ẹ́, tẹ́ tún wá fà á tíkatíka, tó tún rákò láti fi rákò yẹn, wọ́n tún fà á tẹ̀ tẹ́ tó fi di pò nǹkan dá dúró. Ó lè rìn tátàtà, tó wá lè bá débi wípé ó tún sáré ẹ̀rí yẹn, ó tún fèrè yẹn dára. Ìyẹn ló fà á. Ìyẹn ló fà á tí mi fi lè gbàgbé yín o. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, ọ̀nà tẹ́ ń gbà rówó ìrọ̀rùn ló máa máa dé, á tún máa wá tún máa rọrùn sí i ní. Ádàgbàtẹ́ pé ẹ̀ tí ẹ̀ ṣe rárá, owó iṣẹ́ tí ń ti ní báyìí, owó ńláńlá ló máa wá sápò yín. Wọn ní dìyín pa àyàn kan wá sílé o. Ẹ̀yin tẹ́ wà lókè ọya, ẹ̀yin tẹ́ wà lókè òkun, àwa tá a dẹ̀ wá ń lé náà, àní sẹ́wọ̀n nu yàrá o. Mi ní tẹ̀yìn o, àní sẹ́wọ̀n yàrá o. Torí ẹ̀wọ̀n yàrá tẹ̀ ń wò yẹn, ó pé oríṣiríṣi. Ọlọ́run ọba tìyàn mọ́lé láì ní palẹ̀kùndé, láì ní tilẹ̀kùndé, kọ́lọ́mọ́ tì wá mọ́lé o. Kó má fàárẹ̀ gbé wa dè ẹ́, kó má fi kú gbé wa dè, kó má fi sanra wa gbé wa dè. Àdúrà wa ti gbà àti sàmí àṣẹ. Ẹ kú àwọ̀ sí channel mi. Yá, ẹ kú àwọ̀. Ṣe rí episode tá a wà yìí? Ẹ mọ̀ pé a lè gbàgbé matrimonial home. Àyẹ̀ máa ń tẹ̀mí láago gan, máa gbá sí ní everyday. Ọmọ oríta, ọkọ̀ aṣẹ́ president, má gbàgbé wa o. Episode 71 lélẹ́yìí tí mi bá ti mistake. Episode 71 lélẹ́yìí.
Me and my wife, èmi àtìyàwó mi, èmi àtọkọ mi. Ẹ mọ tó wà nílẹ̀ lónìí, ẹ mọ tó wà lójú ọpọ́n. Àti máa lọ bẹ́ sí kà lásán lásán. Ẹ̀yin kan máa gbà ní pé ẹrù ńláńlá ló wà nílẹ̀. Ẹrù ńláńlá ló wà nílẹ̀ lálẹ́ yìí. Ó máa kọ́ wa lọ́gbọ́n, ó máa fún wa nímọ̀, ó máa fún wa lóye, ó máa fún wa nímọ̀ bá ti máa gbé pẹ̀lú ọkọ pẹ̀lú ìyàwó. Kò yé yín. Ìyẹn ni wípé sẹ́rí topic yẹn, ẹ ní bínú ni o, ẹ ní bínú ni. Àwọn mẹ́ta péré ni màá bẹ̀. Èèyàn mẹ́ta péré tí n bá dẹ̀ bẹ̀ yẹn, ó ti mí nì pé mo ti bẹ̀ gbogbo àgbáyé. Kò yé yín. Mo bẹ̀ gbogbo ẹ̀yin mùsùlùmí lápapọ̀ o. Ìyẹn làkọ́kọ́. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì lápapọ̀. Ìyẹn ní kejì. Ẹ̀yin bàbá wo oníṣẹ̀ṣe, mo bẹ̀ yín náà torí pé kí ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó bá ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta wí. Ọ̀rọ̀ gbéyàwó àti ọ̀rọ̀ ọkọ àtìyàwó màmá ni. Ṣé ó dáa kí mùsùlùmí kó fẹ́ Kìrìsìtẹ́nì níyàwó? Ìyẹn làkọ́kọ́. Tàbí Kìrìsìtẹ́nì ọkùnrin kó lọ fẹ́ mùsùlùmí obìnrin níyàwó? Ẹ máa dé mọ́wọ́ o, nǹkan kan náà mo ń sọ o, orí level kan náà mo sì wà. Tàbọ́dà kí mùsùlùmí kó lọ fẹ́ oníṣẹ̀ṣe níyàwó, kò yé yín? Tàbí oníṣẹ̀ṣe kó lọ fẹ́ mùsùlùmí níyàwó. Mẹ́wàá ń bẹ o. Àìrìn jìnnà lèèyàn rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Tó bá rìn jìnnà dáadáa, wàá rí oríṣiríṣi, wàá rí ìgbín tó tún sunké sẹ́yìn, kò yí ẹ. Sódà kí Kìrìsìtẹ́nì ọkùnrin kó lọ fẹ́ oníṣẹ̀ṣe níyàwó, ní tó wà lójú ọpọ́n nìyẹn. Màá bẹ́ speaker rẹ̀, everybody máa gbádùn mi ní sẹ́yìn gan mọ̀. Yeah, welcome back to my channel. This is Omorita. This is Okashewo President. Yeah, this is matrimonial o. Me and my wife. Me and my wife, husband and wife, anyhow wey you call am, na so wey e be. Make you take am like that. You see, before man and man go stand say dem wan marry, e get some stages o wey una go follow, wey una go waka jeje, dey waka dey come from one stage to another. If you never pass through that stage, my brother, my sister, you never become person o. You no know am? When dem first born you, when you dey small, when you dey for small pikin, your mama, your papa go try make dem carry you go kindergarten, primary school. From primary school now you fly kporo like say opolo jump from inside river come outside. You come go secondary school, that one na stage two. You no see am? When you come finish for secondary school, na so you come begin dey process am go anywhere wey you like for higher level. You no understand? You fit go education, you fit go poly, you fit go university, anyhow anyhow, education na education. You no see am? You come try this thing to waka through all this A level, all this thing wey I dey talk so, no be small thing, my brother, my sister o. Your eyes go see many. At times na go slide, you go sit down only dey cry, dey think, dey think how life go be in future. As you dey so, you never get yourself. Where you dey sef, you no go understand am. Wetin I mean sef, you suppose to understand very well. E get some stages for life, only you go sit down dey think how things dey be, where you dey waka dey come, where una follow reach, where the step come reach now, where una go follow. Na so you go dey think am every day. You go think am more than one year, you will never get solution. Na Almighty God na him fit bring solution for person o, make him bring better solution for everybody. Amen o. You see, kò rọrùn. Kò rọrùn, mo sọ fún yín, ẹ̀yin èèyàn, ọmọ mi, ẹ̀yin ọmọ ìyá mi, kò rọrùn rárá. Ọmọ ìgboro, kò rọrùn. Bó wà lóko gan kò easy. O rò pé ṣé oko rọrùn ni? N tó mú àwọn àgbẹ̀ láyé ijọ́hun tí ń sá kúrò lóko tí ń lọ sí ìgboro, ebi ti lé everybody padà wálé. Ìwà rí nǹkan. Tẹ bá ń bú Tinubu nígbà míì pé bàbá yìí ò ṣe é dáa. Everybody ṣépè lé bàbá Tinubu, bàbá Buhari. Nǹkan kan ń bẹ tí wọ́n ń ṣe tí wọ́n fi ṣe wá láàánú fa. Ebi pa everybody. Àwọn tó wà ń gbòòrò, ọ̀pọ̀lọpọ̀ ń sá wá abúlé padà, kò yé yín. Wọ́n á fi gbé iṣẹ́ àgbẹ̀ lárugẹ. Ọlọ́run má fi pa wá. Ẹ má jẹ́ ká gbàgbé o, ẹ má jẹ́ ká gbàgbé. Kò rọrùn fún, ẹ má jẹ́ ká gbé lọ bẹ́ẹ̀. Kí mùsùlùmí ọkùnrin kó lọ fẹ́ Kìrìsìtẹ́nì obìnrin, kí Kìrìsìtẹ́nì ọkùnrin kó lọ fẹ́ mùsùlùmí obìnrin, kí mùsùlùmí Kìrìsìtẹ́nì kó lọ fẹ́ oníṣẹ̀ṣe obìnrin, kí oníṣẹ̀ṣe ọkùnrin oníṣẹ̀ṣe kó lọ fẹ́ Kìrìsìtẹ́nì níyàwó tàbí kó fẹ́ mùsùlùmí níyàwó. Ẹ rí wípé cross marriage nìyẹn. Ewu wo ló wà ńbẹ̀? Gbádùn wo ló wà ńbẹ̀? A máa yànnà náà fún wa lálẹ́ yìí, a lè máa gbádùn ẹ̀ gan. Ẹ tẹ́ sí i ká tó máa lọ, ẹ tẹ́ sí o. Ẹ mọ̀ pé mi fi subscribe ṣeré rárá. Everybody, ẹ ti gbọ́dọ̀ mọ̀ mí bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin olólùfẹ́ mi. Tẹ́ bá ti wá tẹ ẹ̀kan náà ní o, má lọ tún tẹ o. Tó bá ti tẹ́lẹ̀ kejì, o ti yọ gbò mẹ́ nìyẹn. Ẹ̀kan péré náà ni ó wà ń bẹ̀ for life. Tẹ́ bá pé ìgbà àkọ́kọ́ nìyí tẹ́yìn ń wo channel yìí, tẹ́ ti subscribe rárá, fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ máa jẹ́ pé subscribe, subscribe, fìkà ẹ tẹ́ lọ́wọ́ kan, á paradà, á gbé dí sẹ́yìn. Lẹ́gbẹ̀ẹ́ dí yẹn máa ra aago kékeré kan bí aago chọ́ọ̀chì ni, kò nírú dì í. Ẹ má láfira, ẹ tún fìkà tẹ̀ ẹ́, àwa gbé options mẹ́ta jáde, tòkè ẹ̀ pátápátá ní kẹtẹ̀ yẹn ni wípé ní kété tí máa ti ń worí live, tí máa ti ń ṣe fídíò tí mò ń ṣe short jáde, ẹ̀yin ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Àgbọ̀ àdà fún yín. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ yẹn náà mi ń dùn kẹ́. Ẹ ṣé gan. Àṣírí yá máa bò, ilé yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní bàjẹ́, àṣírí wa máa bò ní. Ọlọ́run ní fi mí wọ́n yín, kò ní bẹ́ẹ̀ náà wọ́n mi. Bẹ́ẹ̀ ni a máa máa gbádùn ara wa lọ ní o for life. Yá, ẹ jẹ́ ká gbéyẹ̀wò, ká mú ọ̀rọ̀ àwàdà kúrò ńbẹ̀. Ẹ jẹ́ ká mú àwàdà kúrò ńbẹ̀. Ǹjẹ́ ó dáa kí mùsùlùmí ọkùnrin kó fẹ́ Kìrìsìtẹ́nì obìnrin níyàwó? Là ń sọ o, kò ń ṣe ṣeréṣeré o. Ìyàwó ní ìyàwó. Ẹ káàbọ̀ sórí channel mi padà. Gẹ́gẹ́ bí mo ti ń sọ lọ, ewu wo ló wà ń bẹ̀, àǹfààní wo ló wà ń bẹ̀ kí ọkùnrin tó wà nínú ẹ̀sìn kan tẹ́sìn yẹn dẹ̀ wọ̀ lára tó wá lọ fẹ́ obìnrin nínú ẹ̀sìn kejì tẹ́sìn dẹ̀ wọ̀ obìnrin náà lára? Àwọn nǹkan wo ni ẹ lè bá pàdé tó jẹ́ nǹkan tó lè múnú dùn? Àwọn nǹkan wo ni ẹ tún lè bá pàdé nídàkejì tó tún lè múnú dùn? Yẹn la fẹ́ gbé yẹ̀wò. A dẹ̀ fi nífẹ̀ẹ́ kí point yẹn kó pọ̀ torí a fẹ́ kí fíìmù yẹn kó gùn lọ rẹpẹtẹ. Kákàrà sọ point méjì àbí mẹ́ta. Kí ni àǹfààní tó wà nínú kí ọkùnrin tó wà nínú ẹ̀sìn kan, ká wí pé ẹ̀sìn mùsùlùmí tàbẹ́sìn Kìrìsìtẹ́nì tàbẹ́sìn ìṣẹ̀ṣe, kí ọkùnrin kan níbẹ̀ kó wá tasẹ̀ àgẹ̀rẹ̀, kó kúrò nínú ẹ̀sìn tiẹ̀ gangan, kó wá lọ fẹ́ ìyàwó nínú ẹ̀sìn kejì? Ẹ̀sìn dùn òun lára, ó ń kírun dáadáa, ó ń lọ ṣọ́ọ̀ṣì dáadáa, ó ń lọ ṣe ifá dáadáa, ṣùgbọ́n ọkùnrin ni ó wá wò sùnsùn nínú ẹ̀sìn tiẹ̀, kò rí obìnrin tó wù ú, ó wá rí obìnrin tó wù ú nínú ẹ̀sìn kejì tó jẹ́ pé ẹ̀sìn dùn ọmọ yẹn náà lára, ẹ̀sìn dùn àwọn méjì lára nínú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Kí ni àǹfààní tó wà ń bẹ̀? Kí ni ìgbádùn tó wà ń bẹ̀? Ah, ó kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀, because ètò tá à ń ṣe yìí, à ń ṣe láti fi fara wa létí ni, à ń ṣe láti fi kọ́ra wa lọ́gbọ́n ni. À ṣe láti wí pé ká máa búra wa tàbí wípé ká máa ba ẹ̀sìn kan jẹ́ fún kan, tàbí ká máa ba obìnrin jẹ́ fọ́kùnrin, tàbí ká máa ba ọkùnrin jẹ́ fún obìnrin, tàbí obìnrin jẹ́ fún ọkùnrin. Rárá, à ń sọ láti fi pé ká kẹ́kọ̀ọ́, ká gbọ́n ni. Àwọn kòtò kan wà tí àwọn aṣíwájú wa tí wọ́n ti jìn sí. Àwọn kòtò kan wà tí àwọn tí ó ti fẹ́yàwó láyé ijọ́un tí wọ́n ti jìn sí. Kódà àwọn mìíràn tún jìn sí báyìí. Bọ̀ tó bá fi ń ṣètò tá ń gbé jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn tó náà bá ló ń wo prógámù wa, a tún máa fi kọ́gbọ́n. Ibi tí àṣìṣe lè wà tí a ò mọ̀, tàbí ibi tí àṣìṣe wà tá a máa ń fojú ré náà, táìmù tí fẹ́ bá wà, a máa yànnàná àwọn kọ̀ọ̀kan àbí méjì sódà àti ká fi kọ́ ọgbọ́n. Kí ni àǹfààní tó wà nínú kí ẹlẹ́sìn méjì tẹ́sìn dùn àwọn méjì lára kí wọ́n fẹ́ra wọn lọ́kọ àtìyàwó? Kí ni à ń pè níyàwó gangan? Ìyẹn ibi ẹ̀ gan ló ti yẹ ká bẹ̀rẹ̀. Ibi ọkọ àtìyàwó gangan ló ti yẹ ká bẹ̀rẹ̀. Kí ni wọ́n ń pè lọ́kọ àtìyàwó gangan? Ọkọ àtìyàwó ni wípé ọkùnrin àtobìnrin tí wọ́n jọ ríra wọn, tí wọ́n jọ nífẹ̀ẹ́ ara wọn, tí wọ́n jọ fìmọ̀ ṣọ̀kan wípé àwọn jọ máa gbé papọ̀ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó títí dọjọ́ alẹ́, àwọn ò ní yára wọn. Ohun ẹnìkan lóhun ẹnì kejì. Ìyẹn ni wípé tó bá ti wu ọkùnrin ló gbọ́dọ̀ wu obìnrin, tó bá ti wu obìnrin ló gbọ́dọ̀ wu ọkùnrin. Tí ọkùnrin bá dáwọ́lé nǹkan kan tí ò bá ti tẹ́yàwó ẹ̀ lọ́rùn, ìyàwó máa tago fún ni pé dìá, àwọn olólùfẹ́ mi, ìfẹ́ mi, bó ti kó máa pera wọn sweetheart. Nítorí ṣe yẹn mi like ẹ o, mi like mi ìgbà tí ẹ ó lè dìjà o. Ọkọ gbọ́dọ̀ tẹ́tí sí i. Ọkọ yẹn máa fara ẹ̀ padà, á dẹ̀ tẹ́tí sí tí madam ń sọ pé kí ló ṣẹlẹ̀ madam? Ṣé mọ̀ pé mi ò like sìgá? Ṣé mọ̀ pé mi ò like sìgá rárá? Ẹ̀dẹ̀ máa ń fa sìgá nù yàrá tá a ti ń sùn. Èmi ò like òórùn sìgá o, ó máa mú mi bì ni. Tífẹ̀ bá ń bẹ láàrin wọn, Wọ́n máa yíwà padà. Ìyẹn náà ń pè ní ọkọ àtìyàwó. Ká pé ọkọ àtìyàwó jọ ń sùn inú yàrá kan náà ni, wọ́n jọ ń sùn orí bẹ́ẹ̀dì kan. Ṣé mọ̀ pé ọkọ ṣègbésẹ̀ kan tó wọ̀n mọ̀ kó máa bíyàwó nú, then ìyàwó ò fi pamọ́ rárá. Lójú ẹsẹ̀ ló pe ọkọ ẹ̀ ìpè, "Daddy wa, mi rí pẹ̀lú sìgá ló bẹ̀t kò ní tẹ́ fa sìgá nù yàrá yìí, mi like ẹ̀ rárá. Bí n tẹ̀ fẹ́ kẹ́ máa mu sìgá mọ́, cocaine mi fẹ́ kẹ́ máa fà á mọ́, gbogbo eléyìí tọ̀hún ìwá ẹ̀yìn mi fẹ́ kẹ́ máa ṣe mọ́ ẹ láàrin yẹn." So ìfẹ́ máa jẹ́ kí wọ́n gbọ́ra wọn yé. At the same time dẹ̀ tún rèé, ṣé ẹ mọ̀, ìgbà míì ń bẹ obìnrin míì lágídí. Ọkọ máa sọ pé mò ń lọ síbi iṣẹ́ nìyẹn o, jẹ́ kí n bá ẹ ń lé. Ìgbà tó kọ́ máa fi padà dé, kò ní bá ń lé. Ibo màmá alágbájá lọ? Onílé kejì ló máa sọ fọ́kọ wípé à, màmá alágbájá ti lọ rí màmá ẹ̀ nílùú kejì. À, kò dẹ̀ dágbére fún yín ni? Kò dágbére o, mi dẹ̀ sọ fún un pé kò gbọdọ̀ jáde kí n tó dé. Káàdì ẹ̀ kó wá rí bẹ́ẹ̀ yẹn, kó pọn dandan pé ó yẹ kó lọ, ṣé bẹ́ẹ̀ kó tẹ̀mí láago ni ó dìgbà tó bá dé. Ṣẹlẹ̀ màtífẹ̀ bá wà, bí ìyàwó náà bá ti dé, ó gbọ́dọ̀ mọ̀ pé òun ti ṣe ọkọ òun. Ó gbọ́dọ̀ mọ̀ pé òun ti ṣẹ̀, torí pé ọkọ sọ wípé jẹ́ kí n bá ẹni létí bá dé. Ọkọ dàdé kò bá ń lé, wọn á béèrè, wọn ló lọ sí abúlé lọ́rọ̀ màmá. Ọkọ tó bá máa ní sùúrù náà ní sùúrù ni pé kí ló dé tó fi jáde, ó máa bi léèrè. Ẹgẹ́ta nìyẹn, kò ṣe wọ́n kàn máa dé ẹ̀kọ́ máa pẹ̀sẹ̀ bora yín á, orí ẹ̀ ti dàrú o, gbádùn o, mo ní kó má jáde, ó lọ jáde, ó yẹ kó ṣèwádìí náà. Ọkọ wá ṣèwádìí pé kí ló dé tí mi bá ẹ, ó lòun lọ sábúlé ọ̀dọ̀ bàbá ni. Mi mọ̀ pé mo máa travel o, mi mọ̀ pé mo máa travel rárá. Màmá ló rán màmá lágbájá sí mi, wọ́n lára àwọn òyà kí n yọjú sáwọn. Kódà mi ti ẹ̀ rántí pé kí n call. Ṣe mọ̀ pé ẹjọ́ ọkọ náà ló wà ńlẹ̀, ọkọ kan wọ́n gbọ́dọ̀ débẹ̀, wọ́n wá gbọ́ra wọn yé. Ìyẹn ni wọ́n ń pè ní ọkọ àtìyàwó. Ẹ̀rọ àárín yẹn. So oríṣiríṣi àwọn nǹkan ni ló dìrọ̀ mọ́ ọkọ àtìyàwó. Ní tó dìrọ̀ mọ́ ó pọ̀ gan, pàákàn sọ bíi méjì àbí mẹ́ta nínú rẹ̀. Lẹ́yìn pàtàkì jùlọ, ọkọ àtìyàwó gbọ́dọ̀ jẹ́ tí wọ́n jọ máa jókòó lẹ̀ papọ̀, tí wọ́n á jọ máa sọ ìrírí ayé fúnra wọn. Ìyẹn àkọ́kọ́. Tí wọ́n á jọ máa sọ ibi tí wọ́n ti ń bá rìn àjò bọ̀, ibi tí wọ́n bá dé. Tí wọ́n á jọ máa sọ kí ni the next step lórí ìrìn àjò wa, torí wípé wọn ò tí ì bímọ rárá, ìyàwó gan ò tí ì lóyún. Bóyá ìyàwó kàwé yẹn lábọ̀ tẹ́lẹ̀ ni, kí ni the next step? Wọ́n jọ máa ní plan láàrin ara wọn. Ẹlòmíì ń bẹ, kò ní kàwé ilé bàbá rẹ̀, ilé ọkọ ló ti máa ka gbogbo ìwé tán. Tífẹ̀ẹ́ bá ń bẹ láàrin òun pẹ̀lú ọkọ, kò ti yé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọkọ mi lè má ti rìn jìnnà kíyàwó ti rìn jìnnà lọ jù ú lọ nínú ẹ̀kọ́. Ẹ̀kọ́ Bíbélì ni, ẹ̀kọ́ kéwú ni, ẹ̀kọ́ ìwé ni, tàbẹ́kọ̀ iṣẹ́ ọwọ́. Tápọ̀ ló tún máa tọ́ ọkọ ẹ̀ sọ́nà pé bàbá alágbájá, primary school tẹ́ ẹ̀ka lásán yìí, mi ò like ẹ o. Ṣe mọ̀ pé bọ́jọ́ ṣe ń lọ ní nǹkan ń yí? Rice tá a rà ₦50 báàgì kan tẹ́lẹ̀, rice ti di 170,000. Ṣé pẹ̀lú salary la máa fi gbé? Yọ̀gbọ́ ọkọ ẹ̀ nímọ̀ràn. Ẹ lọ secondary school, láti ibẹ̀ yọ̀ mọ̀ràn ọkọ lọ́wọ́. Ọkọ náà parí secondary school. Secondary school yẹn ọ̀mà tó bàbá alágbájá ẹ̀ tún tiraka nífa. Débi náà ṣe lọ yunifásitì yẹn, wọn fẹ́ kẹ́yìn náà lọ o. Ẹ má worry, ẹnu wọn bá tún máa rí màmá fi ràn yín lọ́wọ́. Ọkọ náà tún lọ yunifásitì, yọ jáde. Ṣe rí wípé ìtẹ́ǹpè lọ́pàá ọkọ àtìyàwó nìyẹn? Wọ́n á jọ jókòó lẹ̀, wọ́n á jọ ronú ọ̀nà wo la fẹ́ rìn, ọ̀nà wo la fẹ́ gbà táwọn ọmọ òfin ní jẹ̀yà lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ ni tí ẹ̀mí ọkọ bá balẹ̀, tẹ́mi ìyàwó bá balẹ̀, àwọn ọmọ làlùbáríkà. Tí ó bí ọ̀bá rárá lówó táwọn ọmọ lẹ́bi táyé dé lónìí yìí, ṣìǹtí àlùkò Ọlọ́run kó ṣàánú wa ni o. Má jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀, má jẹ́ kí ìlú yìí le koko mọ́ wa. Tó o ti à ń pè lọ́kọ àtìyàwó nìyẹn, tó bá wu ẹnìkan tó gbọ́dọ̀ wu ẹnìkejì. Ẹ kú àwọ̀, ẹ kú ìjókòó tẹ̀ ń gbádùn mi gan. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín yí pé ẹ ra data, ẹ̀ ń tẹ̀sí lójoojúmọ́, ẹ̀ ń wò mí Master BCM TV, ẹ̀ ń wò mí, ẹ̀ ń wò mí. Àjọ ń gbádùn ara wa, à ń kọ́ ẹ̀kọ́. Gbogbo tí mo dẹ̀ ń sọ yìí, ọpọlọ mi kọ́ ni mo fi ń sọ o, ọpọlọ yín gan ni mò ń lò, torí ìrírí tèmi rí lára tiyín tìjẹ́ Alukuran, àwọn nǹkan tèmi rí lára tiyín lèmi fi ń ṣe fíìmù jáde o. Mi lọ́pọlọ kankan o. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Bẹ́ẹ̀ ni, ẹ rí wípé tá ń fà ọ̀rọ̀ tá a gbé sórí afẹ́fẹ́ lónìí yìí ni wípé ìgbádùn wo Ni ló wà níbi kí mùsùlùmí lọ fẹ́ Kìrìsìtẹ́nì, tàbí kí Kìrìsìtẹ́nì lọ fẹ́ oníṣẹ̀ṣe, tàbí kí oníṣẹ̀ṣe kó fẹ́ mùsùlùmí? Bẹ́ẹ̀ ni, kí ni àwọn ìgbádùn tó wà ńbẹ̀, kí ni àwọn àìlera tó wà ńbẹ̀ kọ̀ọ̀kan la ní ká yànnàná rẹ̀ fẹ́ kí fíìmù yẹn kó gùn lọ títí, ká kàn sọ briefly, ká fi kọ́gbọ́n ní káràǹfààní ńbẹ̀. Àkọ́kọ́ ni wípé tí ọkùnrin mùsùlùmí tó bá lọ fẹ́ ẹlẹ́sìn míì wọnú ẹ̀sìn Islam, tó lọ fẹ́ Kìrìsìtẹ́nì obìnrin arẹwà, tàbó lọ fẹ́ oníṣẹ̀ṣe arẹwà tó wá fẹ́ wá ní ẹ̀sìn Islam, tí obìnrin náà wá faramọ́ tó gbà fún débi wípé ó darapọ̀ mẹ́sìn Islam, wọn ló ní ládàá gan o. Àwọn àáfàá ló sọ bẹ́ẹ̀. Èmi ò kí ń sàáfàá o, mi dẹ̀ kí ń sọmọ kéwú. Bẹ́ẹ̀ ni, ọ̀lẹ́ńtẹ̀ láàfáà lèmi. So àwọn àáfàá wọn fi ń ṣe wáàsí wípé ó ní ládàá gan, ó lérè gan, tí èèyàn bá lọ fẹ́ obìnrin wá láti inú ẹ̀sìn míì, tí èèyàn wá ṣàlàyé gbogbo ẹ̀ fún lẹ́kùnrẹ́rẹ́ kó tó di pé ẹ fẹ́ra wọlé. Ẹ̀sìn Islam ló máa ṣe o, ó lóun fara mọ́, wàá máa kírun, wàá máa gbàwẹ̀, gbogbo ohun tó dìrọ̀ mẹ́sìn Islam pátá wàá máa bá mi ṣe. Bẹ́ẹ̀ ni, lójú mi àti mi ìbá sí mbẹ̀, ó lóun fara mọ́. Pàtàkì jùlọ, ẹ̀sìn tó ti kúrò ńbẹ̀ ò ní padà síbẹ̀ mọ́ o, ó lóun fara mọ́. Ṣe rí wípé fún ọkùnrin tó mú obìnrin míì wá láti inú ẹ̀sìn míì, tó wá mú wá sínú ẹ̀sìn Islam, tó fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, wọn ló ní ládàá gan. Wọn ní ládàá rẹ̀ pọ̀, kó ṣe kékeré, ju kí èèyàn fẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ lọ. Mùsùlùmí, kí èèyàn fẹ́ mùsùlùmí náà ní ládàá o, ṣùgbọ́n wọ́n ní kéèyàn fẹ́ obìnrin láti inú ẹ̀sìn míì kó fẹ́ wá ní ẹ̀sìn Islam, wọn ló ní ládàá gan. Bẹ́ẹ̀ ni, bí mo wá ṣe sọ ti Islam yìí, tí ọkùnrin bá jẹ́ Kìrìsìtẹ́nì tó wá fẹ́ obìnrin mùsùlùmí, tó fẹ́ wọnú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, tàbó fẹ́ obìnrin nínú àwọn oníṣẹ̀ṣe, ó fẹ́ wọnú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, bí mo ṣe rò ó ní o, èmi ò kí ń ṣe Kìrìsìtẹ́nì, mi lẹ̀ka báíbù, wọ́n máa sọ fún àyàn wípé ó tún máa ní ládá lọ́dọ̀ tiwọn náà ni. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé kí ọkùnrin tó jẹ́ oníṣẹ̀ṣe ẹ̀sìn àbáláyé kó wá fẹ́ mùsùlùmí wọnú ẹ̀sìn wọn, tàbí kó fẹ́ Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé òun náà ní ládá nínú ẹ̀sìn tiwọn náà. Èmi mo kàn rò bẹ́ẹ̀ yẹn o, mo sá mọ̀ pé n tó dáa ni wọ́n ti tún lé kan nìyẹn. Kí dẹ̀sẹ̀ ọ̀kan ni wọ́n lé. Tóbìnrin yẹn bá ń bí ìbejì, tó ń bí mẹ́ta, tó ń bí mẹ́rin, inú ẹ̀sìn yẹn náà ti máa máa jayé. Ó fi hàn wípé ẹ̀sìn wọn ń kún sí nìyẹn. Fọkùnrin tó fẹ́ obìnrin wọnú ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam ń kún sí nìyẹn. Fún ọkùnrin tó fẹ́ ẹ̀sìn wọnú ẹ̀sìn Christianity, ẹ̀sìn wọn ń kún sí nìyẹn. Ṣe rí pé àǹfààní ni, àǹfààní ni o. Ẹ̀sìn ká dínkù, minus one, ìka plus one, bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣe tó wá mọ̀ pé nígbà míì tún wà, obìnrin ó lè fẹ́ ọkùnrin láti inú ẹ̀sìn kan wọnú ẹ̀sìn tiẹ̀. Ẹ má jà mí níyàn o, nítorí tèmi ti rírí lèmi ń sọ o. Torí bí ta bá ń sọ wípé obìnrin ń fẹ́ ọkùnrin wọnú ẹ̀sìn, àwọn míì lè ní rárá ni ó ń ṣẹlẹ̀. Tí ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin gan-an, tọkùnrin yẹn nífẹ̀ẹ́ obìnrin gan-an, tí obìnrin yẹn dẹ̀ ní ẹ̀sìn dùn lára gan-an, tẹ́sìn dùn lára gan-an, tẹ́sìn wá dùn lára ju ti ọkùnrin lọ, tí ọkùnrin yẹn wá wo kankan mọ́ pé òun fẹ́ fẹ́ ẹ, ó lè wu obìnrin náà ká pé ó wù kó fẹ́ ọkùnrin yẹn, ó lè mọ̀ pé òun nífẹ̀ẹ́ rẹ̀ ju bó ṣe nífẹ̀ẹ́ òun lọ. Obìnrin yẹn wá díbọ́n. Ó díbọ́n ẹ̀ ni pé á pretend, ó máa pretend bígbà tóun ò nífẹ̀ẹ́ ọkùnrin yẹn tó bẹ́ẹ̀. Ẹ̀ á máa lejú fún all the time. Ọkùnrin yẹn ní á máa wá ojú rere, á máa wá ojú rere obìnrin yẹn gbogbo ọ̀nà, á máa wá ojú rere ẹ̀. Bí tó bá ń lọ sọ́dọ̀ ẹ̀, kó bá ra nǹkan dání, kó send owó sínú àkáǹtì ẹ̀, kó máa raṣọ fún un, ra bàtà, ra ago, kó máa gbé jáde all the time. Ìṣòro tó bá ní bóyá lọ́dọ̀ àwọn òbí ẹ̀ ní, á máa gbé everything rù. Obìnrin yẹn wá fi hàn wípé ó nífẹ̀ẹ́ òun gan. From there, àwọn obìnrin kan wà tí wọ́n ní brain gidi o, tí wọ́n ní brain gidi. Wọ́n dẹ̀ kọ́ àwọn obìnrin míì dáadáa nínú ilé wọn. Ó lè jẹ́ mùsùlùmí làwọn bàbá rẹ̀, kó jẹ́ àfáà, kó jẹ́ chief imam, ó lè jẹ́ chief pastor ní, Ó lè jẹ́ babaláwo ńlá ni. Wọ́n ti kọ́ ọmọbìnrin wọn ní ẹ̀sìn wọn, wọ́n ti fi hàn án dáadáa. Wọ́n ti fún un ní ìfun àtẹ̀dọ̀ ẹ̀sìn wọn, wọ́n ti fi gbogbo àṣírí ẹ̀ hàn án. Adùn tó wà nínú ẹ̀sìn wọn, wọ́n ti fi hàn án. Kì í ṣẹ̀sìn kan ni tí mò ń sọ yìí o. Ó lè jẹ́sìn Kìrìsìtẹ́nì, ó lè jẹ́ ti mùsùlùmí, ó lè jẹ́ taláwo. Ọ̀kan nu mẹ́tẹ̀ẹ̀ta yẹn kó jẹ́ kan bẹ́ẹ̀. Wọ́n ti wá kọ́ ọmọ wọn obìnrin dáadáa, wọ́n ti fi mọ ẹ̀sìn wọn dáadáa láti kékeré. Ẹ̀sìn yẹn ti rọ̀ ọ́ lọ́rùn. Wọ́n dẹ̀ ti fi yé wípé lẹ́yìn ẹ̀sìn táwọn wà ń bẹ̀ yìí, kò tún sí ẹ̀sìn míì tó lè gbàyàn là mọ́ láyé àtọ̀run. Wọ́n ti fi hàn ọmọ wọn. Wọ́n kọ́ bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn yẹn láti bẹ̀rẹ̀ dópin tí kankan ò rú lójú. Kò sí tíyẹn lè sọ nípa ẹ̀sìn yẹn tó máa jájèjì sí, torí pé wọ́n ti kọ́, wọ́n ti fi hàn án. Tírú obìnrin bẹ́ẹ̀ yẹn tó bá lọ pàdé ọkùnrin tó fẹ́ fẹ́, òun gangan lè nífẹ̀ẹ́ ọkùnrin yẹn ju bọ́kùnrin ṣe nífẹ̀ẹ́ lọ. Bọ́ ẹ̀sìn tí wọ́n ti fi kọ́ láti ilé wọn yẹn, tí bàbá ẹ̀ ti fi kọ́, tí màmá ẹ̀ ti fi kọ́, tí wọ́n ti fi kọ́ tó ti dùn lára yẹn, àárín àwọn tó lè máa ń ṣẹlẹ̀ sí ni wípé kí bàbá jẹ́ mùsùlùmí, bóyá chief imam ni, kí màmá jẹ́ ẹlẹ́hàá, olórí alásàlátù, ẹgẹ́ ti bẹ́ẹ̀ sìn, tàbí kí bàbá jẹ́ pásítọ̀, kí màmá jẹ́ pásítọ̀, tàbí kí bàbá jẹ́ babaláwo, kí màmá jẹ́ màmá aláwo. Ẹgẹ́ ti bẹ́ẹ̀ sìn yìí. So wọ́n ti fi ẹ̀sìn yẹn kọ́ gbogbo àwọn ọmọ wọn. Káti wá wípé obìnrin nìkan, obìnrin nìkan ni wọ́n bí, obìnrin ọ̀kan yẹn, wọ́n ti fi gbogbo àṣírí ẹ̀sìn yẹn, wọ́n ti fi hàn án. Wọ́n dẹ̀ ti fi ń yé wípé lẹ́yìn ẹ̀sìn wa tá à ń sìn yìí o, gbogbo àwọn ìyókù Ọlọ́run ò ní gbà lọ́wọ́ wọn. Èmi ò dárúkọ ẹ̀sìn kan o, mi ò dárúkọ ẹ̀sìn kan. Ẹni ẹ̀sìn ni, torí pé àwọn kan máa ń ṣe mistake. A máa sọ pé ẹ̀sìn wa ló dáa jù, kódà àwọn náà mọ̀ pé ẹ̀sìn àwọn ò dáa, wọ́n mọ̀ pé ẹ̀sìn wa dáa ju tiwọn lọ. Bàbá mistake ni, àṣìṣe ọ̀rọ̀ ni. Ẹ̀sìn tó ń kálukú ń ṣe ló dáa jù lójú ẹ̀. Ẹ̀sìn tó ní kálukú jókòó sídìí rẹ̀ ń ló dáa jù lójú rẹ̀. Èèyàn lè máa lọ sí mọ́sálásí kẹwàá bí kó máa sọ yí pé òun ti mọ̀ pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì dáa, òun kàn ń ṣẹ̀sìn Islam ní, irọ́ ló ń pa. Èyí tó dáa tó tẹ́ ẹ lọ́rùn ló jókòó sí yẹn. Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn Kìrìsìtẹ́nì náà, àwọn náà gbà wípé ẹ̀sìn àwọn ló dáa jù. Ẹ gbọ́ bẹ́ẹ̀ sì máa ń sọ ni, wọ́n ní èyí ni ọ̀nà òtítọ́ àti ìyè. Láì ṣe pé ẹ bá tọ ìlànà Jésù, èèyàn lè fojú kan bàbá ìyẹn Ọlọ́run. Ẹ rí bẹ́ẹ̀ yẹn, ẹ rí pé wọ́n di ẹ̀sìn wọn mú ṣinṣin pé kò sẹ́sìn tó dáa tó. Tẹ́ ẹ bá dẹ̀ lọ sọ́dọ̀ àwọn onífá náà, wọ́n á láàyè yín o. Lẹ́yìn Ọ̀rúnmìlà, lẹ́yìn nǹkan kan, wọ́n á ní kò sí nǹkan míì mọ́. Báwọn náà ṣe gbà á nìyẹn. Tẹ́ bá wá sọ́dọ̀ àwa mùsùlùmí náà, sọ fún yín wípé ẹ̀sìn Islam lọ́lọ́run yọ́nú sí o. Lẹ́yìn ẹ̀sìn Islam, gbogbo yòókù ẹ̀sìn ni. Ẹ rí i pé kálukú ló gbé ẹ̀sìn ẹ̀ lárugẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé tá bá wà nínú ẹ̀sìn kan, ó yẹ ká fi kọ́ àwọn ọmọ wa dáadáa. Ó yẹ ká fi kọ́ àwọn ọmọ wa dáadáa, especially àwọn obìnrin. Ó yẹ ká fi ẹ̀sìn kọ́ wọn. Àwọn Kìrìsìtẹ́nì ní ète yẹn gan. Obìnrin Kìrìsìtẹ́nì wọ́n ṣòro fẹ́ ju obìnrin mùsùlùmí lọ. Ẹ má bínú o. Àwọn obìnrin Kìrìsìtẹ́nì wọ́n ní ọgbọ́n àrékérekè. Tí ọkùnrin bá fẹ́ fẹ́ wọn, wọ́n lè nífẹ̀ẹ́ ọkùnrin ju ara wọn lọ, ju bọ́kùnrin ṣe nífẹ̀ẹ́ wọn lọ. Ṣùgbọ́n wọ́n á pretend, wọ́n á díbọ́n, wọ́n á ní pé rárá o, kó tó lè bá mi sọ̀rọ̀, kí tó lè gbà wá mọ pásítọ̀ wa. Mò ń já yín sí ni, ẹ̀yin mùsùlùmí o, mò ń já yín sí ni o, torí èmi ti rí nígboro. Wọ́n á ní kó tó lè fẹ́ mi, ká tó kọ́rọ̀ wá tó lè wọ̀ á, ń fẹ́ kó mọ pásítọ̀ mi. Wọ́n á tàn ẹ́ títí. Ẹ lè mọ̀ báwọn ọkùnrin mi wà tẹ́ pé abẹ́ ẹ̀tàn yẹn ló máa máa wò, ibi ihò yẹn ló máa máa wò, kóun sáwọ ọbẹ̀, kóun wọ ọbẹ̀. Á ní kò le, kò le rárá, ìrọ̀rùn ló bá dé fún ẹ. Ìwọ ló ní mí, èmi mo ní ẹ. Tó bá ti lè fojú kan pásítọ̀ wa, gbogbo tó bá ń fẹ́ lára mi ó dọ̀fẹ́ fún ẹ. Ọkùnrin náà wá rò ó, ó lè jẹ́ mùsùlùmí, ó lè jẹ́ aláwo, yóò wá rò títí bí ọmọ ló dá báyìí torí Ọlọ́run. Obìnrin yẹn dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ ju bóun ṣe nífẹ̀ẹ́ rẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin alọ́kànjúà, a máa fi ìfẹ́ hàn àwọn obìnrin kòrókòró ju báwọn ṣe máa fi ìfẹ́ hàn wá lọ.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin nífẹ̀ẹ́ ọkùnrin ju bọ́kùnrin ṣe nífẹ̀ẹ́ wọn lọ, ṣùgbọ́n ara àwọn ọkùnrin ò balẹ̀. Tá a bá ti rí wọn, á máa gbọ̀n ni, á máa sáré tẹ̀lé wọn sòósò, á máa pè é, á máa rẹ́bu rẹ̀ wájú, á máa rẹ́bu rẹ̀ lẹ́yìn. Ẹni tó ń sáré léyìí, ọjọ́ tó kọ́kọ́ rí ẹ, òun gángan ti nífẹ̀ẹ́ rẹ ju bó ṣe nífẹ̀ẹ́ rẹ̀ lọ, ṣùgbọ́n òun díbọ́n. Ó máa game play, ó máa yòó ta, ó díbọ́n fún ẹ, ó pretend, á máa ṣe bígbà tẹ́ pé ìfẹ́ yẹn ò pọ̀. Ìwà wá fi tiẹ̀ hàn, wàá máa sọ fún mọ́, màá re léyìí fún ẹ, màá ra tọ̀hún fún ẹ, màá gbé ẹ lọ wá, màá gbé ẹ lọ sẹ́yìn, màá rẹ̀ màá ẹ gbogbo ohun tí ó jẹ́ sọ̀rọ̀ ayé ẹ, mo tẹ́rí gbé láti sìn, ìwà máa jánu fún un. Gbogbo ohun tá à ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ máa ṣe fóbìnrin. Látara bẹ́ẹ̀, obìnrin yẹn ti wá rí wípé ó ti fìfẹ́ hàn òun. Kìrìsìtẹ́nì sí ẹ̀sìn kejì mò ń sọ yẹn o. Obìnrin Kìrìsìtẹ́nì tó jọmọge tó fine tí ẹlẹ́sìn kejì fẹ́ fẹ́, bóyá mùsùlùmí ni tàbí aláwo. Obìnrin yẹn á máa pretend, á máa wọ aṣọ tó dáa, á máa dress wá sọ́dọ̀ ẹ. Ìwọ náà tó bá lọ bá, a máa bá neat neat, á máa fi hàn ẹ́ pòun lẹ́wà, pòun dáa. Àwọn tó fi hàn ẹ́ yìí, àwọn ọkùnrin olójú kòkòrò, ojú ẹ̀ ti wọbẹ̀, ẹ ó gbọ́ ọ̀nà ló fẹ́ gbà pé kò sáà mú mọ́lẹ̀. Kò wọ́n máa tẹ̀ wípé ara yìí ìwọ ló ní, tó bá fẹ́ rí ìyọ́nú mi pátápátá, àbí kó fojú kan pásítọ̀ wa. Tó bá ti rí pásítọ̀, ó ti tán, kò lè ìyá máa bí pé ṣé pásítọ̀ ni bàbá ẹ ní? À àwọn òbí pásítọ̀ ṣeré o. Pásítọ̀ wa ní gbogbo ẹni tá a bá ń fẹ́ tó fẹ́ fẹ́ wa, ká mú wá síwájú òun. Kò ní pẹ́, kò ní jìnnà, ọmọkùnrin á tẹ̀lé lọ sọ́dọ̀ pásítọ̀. Ẹ dẹ̀ mọ̀, pásítọ̀ á fẹ́ wípé ọmọbìnrin yìí o, ó ti di ọmọ chọ́ọ̀chì tòun, ọmọ chọ́ọ̀chì tòun ni, ọmọ tòun ni. Bí ìgbà tí èèyàn bá ju ìwọ̀ sódò, tẹ wá fi ìjẹ ẹ máa jẹ́ ń pè níjẹ, bóyá èpò ló lẹ gé kékeré, ẹ fi há ìwọ̀ lẹ́nu, ẹ ju ìwọ̀ yẹn sínú odò. Ọmọbìnrin yẹn ló di ìwọ̀ mú sóyé wa. Ọmọbìnrin yẹn ló gbá ìwọ̀ yẹn mú, tàbí nídàkejì, pásítọ̀ gangan ló di ìdí ìwọ̀ mú, igi ìwọ̀. Ọmọbìnrin yẹn gangan ó ní ìwọ̀ tó wà lẹ́nu igi, tó wà lẹ́nu okùn tí wọ́n so mọ́. So ọmọbìnrin yẹn, òun gangan ní ìjẹ pẹ̀lú ìwọ̀. Ọmọkùnrin tó rí níta yẹn, òun ní ẹja. Bẹ́ẹ̀ ṣe ju ìwọ̀ sódò, pásítọ̀ lé ọmọge síta lọ skul, ó ránṣẹ́ lọ bìkan, ibẹ̀ ni ọkùnrin ti rí. Ọkùnrin yẹn rí, ojú rí ò gbà, ó gbé wọ̀ hánu. Èkòló lòun rí, kò mọ̀ pé ìwọ̀ ń bẹ nínú èkòló. Ó gbé èkòló mì, ìwọ̀ há nínú. Ó yẹ yín bẹ́ẹ̀. Ọmọbìnrin yẹn tàn títí bígbà tí yẹn bá tẹ́jú yẹn rí i pé ìwọ ti mú ẹja, ó wá ń fa igi yẹn, igi ìwọ̀, ó fi ń sún ẹja mọ́ra. Obìnrin yẹn mọ̀ tán lọ díẹ̀díẹ̀, a máa tán lọ sọ́dọ̀ pásítọ̀ wọn. Tó bá ti dọ́dọ̀ pásítọ̀, ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ti tán. Pásítọ̀ mọ bó ṣe máa bá a sọ̀rọ̀. Alẹ́lẹ́ yìí ti di tiẹ̀, ìyàwó ẹ̀ ni, kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ dù ú. Ṣùgbọ́n tó bá fẹ́ kó lákòó pé tó bá fẹ́ rí dùnú ẹ̀, a ní sọjí kan lọ́la, jẹ́ ká rí ẹ̀ ń sọjí. Tó bá ti lè wá sọjí yẹn, á tó ti fi hàn wípé o nífẹ̀ẹ́ ọmọ yìí lóòótọ́. Torí ọmọ yìí ni kò fi wá sọjí o, má wàá torí ẹlòmíì. Ẹ dẹ̀ mọ̀, obìnrin yẹn ti wọ ojú ẹ̀. Pásítọ̀ wa mú ọkùnrin yẹn gẹ́gẹ́ bí ọmọ tó bínú, á ṣe wọ́n lálejò, á gbà wọ́n nímọ̀ràn, máa tọ́jú ẹ o, má fìyà jẹ. Eléte ń bọ̀ o, ètè ń bọ̀ o, eléte ń bọ̀ o, ètè ń bọ̀ o. Ẹ báyìí kí n tàn yín, ìsọjí ò tí ì tó tó ti lọ bọ́mọ ńlé. Àwọn méjèèjì múra, ó di ṣọ́ọ̀ṣì, wọ́n lọ sọjí. Wọ́n ṣe ìsọjí yẹn, ó tún yá kí ìsọjí tó parí, wọ́n ní à ẹ̀mí tún gbé ẹnìkan ní ọ̀la yẹn, a tún gbọ́dọ̀ ṣe ìsọjí míì. Ìgbà tí òbí lòun mọ ti ń lọ, ipò tí wọ́n gbé sínú church, ibi ẹ̀sìn tó wà gan wọn dá mọ̀, wọ́n ti gbé síwájú.
Wọ́n kọ́ ní tí ó wí, ẹ̀yin náà bá wa lídìí àdúrà lọ́ba síwájú àdúrà kó tó mọ tí ń lọ. Ìlú ti bolẹ̀ já, òǹkàlùkù rèdí wẹ́wẹ́wẹ́ wẹ́wẹ́, òǹkàlùkù ń jó ń gbàdúrà. Ká tó wí ká tó fọ̀, ẹ̀sìn tí ń wọ baba lọ́rùn díẹ̀díẹ̀, ní tí ń wọra. Ẹ má jẹ́ kí n tàn yín, bí obìnrin ṣe máa wá wálé tẹ́lẹ̀ náà ní tún wá wá. Tó bá fẹ́ fọ́kàn ní rárá rárá, má jẹ́ ká ti ṣe bẹ́ẹ̀ yẹn. Pásítọ̀ tí ì fi omi òróró sí wa lórí, kò tí ì ta omi òróró sí wa lórí. Díẹ̀díẹ̀ nìyẹn bó ṣe máa tọ ọkùnrin yẹn. Ọkùnrin yẹn ò ní rí òwò ẹ̀. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí. Wọ́n mọ̀ra wọn pákéjì. Ọmọkùnrin yẹn kò ní rí òwò obìnrin yẹn, á máa tàn án bíi pé kó fẹ́ rí òun tán, á tún give excuse kan, kò dá àmà tí ì ṣe ìrìbọmi. Tá à tí ì ṣe ìrìbọmi ló ń fọwọ́ kàn mí lára. Ọlọ́run kó dáríjì ẹ́ o, Ọlọ́run kó yọ ẹ̀ṣẹ̀ kó nu ayé ẹ o. A tún rọ sọ́kùnrin lórí kó tó mọ ohun tó lọ, ó ti tẹ̀lé pásítọ̀ lodò, wọ́n tún ti ṣèrìbọmi fún un. Ṣé ń pò nú ẹ̀sìn àbí kò pò nú ẹ̀ díẹ̀díẹ̀? Bí wọ́n ṣe máa tán nìyẹn, bí wọ́n ṣe máa tán nìyẹn. Tó bá wá yá, àwọn méjèèjì á dúró wájú pásítọ̀. Pásítọ̀ wa sọ fún kòrókòró wípé tó bá fẹ́ fẹ́ ọmọ yìí o, tó fẹ́ kó jẹ́ tiẹ̀, òun fi Jésù búra, òun fi Bẹ́ẹ̀bù búra, gbogbo tó dé ilé ayé yìí òun fi búra, òun fi Ọlọ́run búra fún ẹ, òun fi lékè gbogbo ẹ̀. Tó bá ilé di Kìrìsìtẹ́nì lónìí yìí gbàrà, á fọmọ yìí fún ẹ. Ẹ wo àárín yẹn, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yẹn gan-an, kò lè sùn mọ́, kò lè sùn torí ọmọ yẹn mọ́. Alọ́ ọmọ yẹn ló ń lá all the time. Ọmọ náà dẹ̀ dákẹ́ àdúrà, Ọlọ́run bá mi fà wọnú ẹ̀sìn o, Ọlọ́run bá mi fà wọnú ẹ̀sìn o, ló ń kígbe Jésù every time. Ẹ má yẹ kí n tàn yín, ẹ má yẹ kí n tàn yín. Ọmọkùnrin yìí padà yí padà. Ó lè jẹ́ pé láti inú ẹ̀sìn kan sínú ẹ̀sìn kejì, ẹ má yẹ kí n tàn yín o, obìnrin ti fa ọkùnrin nìyẹn wọnú ẹ̀sìn tiẹ̀. Àárín àwọn Kírísítẹ́nì ní kíní yẹn wà, àárín wọn ló wà jù. Ẹ̀sìn tó tún wà sí kejì ni ẹ̀sìn àwọn aláwo. Ó ṣòro fọ́mọ mùsùlùmí láti fa Kìrìsìtẹ́nì ọkùnrin wá sínú ẹ̀sìn, ó nira gan. Mo ti rí rí ń gbòòrò gan ni o, kò ń ṣàròsọ, kò ń ṣàròsọ rárá. Àwọn obìnrin Kìrìsìtẹ́nì ló ní bírèènì yẹn jù, wọ́n ní ju àwa mùsùlùmí lọ. Mùsùlùmí obìnrin náà ń fà jù sínú ẹ̀sìn Kìrìsìtẹ́nìtì. Ẹ̀rí bẹ́yẹn. So mi pé ọkùnrin mi ò wọnú ẹ̀sìn Kìrìsìtẹ́nì torí ìyàwó, but kò pọ̀ bíi tàwọn Christians. Ẹ̀rí bẹ́yẹn. So ara àwọn ìgbádùn kan tó wà níbi kí ọkùnrin lọ fẹ́ ìyàwó níbi ẹ̀sìn míì tàbí kóbìnrin lọ fẹ́ ọkọ nínú ẹ̀sìn míì, ara ìgbádùn kan nìyẹn. Ìgbádùn kejì tún ni wípé, ṣé ẹ mọ̀ wípé ọmọkùnrin tó lọ fẹ́ ọmọbìnrin nínú ẹ̀sìn míì tó gbé wọnú ẹ̀sìn ẹ̀, gbogbo ọmọ tí a bá ń bí ńkọ́, ó máa di ọmọ inú ẹ̀sìn tọkọ ló máa wà, wọ́n ń pọ̀ sínú ẹ̀sìn nìyẹn. Tó bá yẹ wípé obìnrin ló tan ọkùnrin wọnú ẹ̀sìn tiẹ̀, gbogbo ọmọ tí a bá ń bí wọ́n á pé inú ẹ̀sìn Christianity ló tàn wọ̀, ọmọ máa jẹ́ John, a máa jẹ́ Rebecca, a máa jẹ́ Johnson. Tó bá jẹ́ pé obìnrin mùsùlùmí ló tan ọkùnrin Kìrìsìtẹ́nì àbẹ́lẹ́bọ tọ́tàn wọnú ẹ̀sìn tiẹ̀, gbogbo ọmọ tí wọ́n bá bí a máa jẹ́ Suleiman, Abdulrasheed, Abdulyekini, oríṣiríṣi, Ismail, oríṣiríṣi lórúkọ yẹn máa jẹ́. Tó bá jẹ́ pé babaláwo náà ni, wọ́n á ní Ṣàngó bí yìí, Èṣù bí yìí, Ifá bí yìí, Òòṣà bí yìí, nítorí náà máa jẹ́ nìyẹn. So ẹ̀sìn wọn máa kún sí i. Bọ̀ kí ni ewu àfẹ́ ká sọ kó pọ̀ tó pé mi fẹ́ kí fíìmù yẹn gùn? Kí ni àwọn ewu kan àbí méjì tó wà nínú kí ọkùnrin tó wà nínú ẹ̀sìn kan kó lọ fẹ́ obìnrin míì nínú ẹ̀sìn míì wọnú ẹ̀sìn tiẹ̀? Kí ni ewu tó wà ńbẹ̀? Torí a ti sọ síwájú ìsìn yìí, a ti sọ síwájú, nígbà míì oore máa ń padà yí síbi. Màá ṣàlàyé ẹ o, màá ṣàlàyé ẹ fún wa dáadáa. Ǹjẹ́ àdẹ̀ fi yé wa dáadáa ni pé màá tún padà sẹ́yìn díẹ̀, màá wá tún àlàyé yẹn ṣe wá. Ẹ wá farabalẹ̀, ẹ gbọ́ mi, lẹ́fí máa rí wípé nígbà míì ire Ló jẹ́ ire ló bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n á ní pé ó ti já sọ́pẹ́ o, ó ti já sáyọ̀, ábà ó ti já sọ́pẹ́, ó ti já sáyọ̀. Ìyẹn ni wípé bọ̀dá wa Abdulrasheed tó lọ fẹ́ àǹtí Rebecca láti inú ẹ̀sìn Christianity, tàbí tó lọ fẹ́ Ifábíyì láti inú ẹ̀sìn òòṣà tó wá gbé wá ní ẹ̀sìn Islam. Ṣe rí i pé àwọn mùsùlùmí àmọ́ jó àmọ́ dunnú, ó ti já sọ́pẹ́ o, ó ti já sọ́pẹ́, àti tó pọ̀ sí nìyẹn. Àwọn àlùlù á máa gbàjọ́ bọ̀mọ́ ń ṣí ń yé yín wípé ọpẹ́ yẹn tún lè já sí nǹkan míì tó bá yá. Nítorí tèmi ti rírí mò ń sọ o, kò ń sàròsọ o, kò ń ṣèsọkúsọ o. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí brother Abdulrasheed tó lọ rí obìnrin Rebecca nínú ẹ̀sìn Christianity, tàbó lọ rí Fábíyì nínú ẹ̀sìn òòṣà, tó wá fẹ́ wọnú ẹ̀sìn Islam nínú ẹ̀sìn tiẹ̀, a máa jó ni a máa yọ̀, torí pé ó ti farabalẹ̀ pọ̀ ń ti gbẹ ẹ̀sìn Islam, kò dẹ̀ parọ́. Gbogbo àwọn ọmọ tó bá bí, a máa sọ wọ́n ní Ismail, a máa sọ wọ́n ní Yekin, a máa sọ wọ́n ní Abdulhamid, a máa sọ wọ́n ní orí Rashidat, gbogbo oríṣiríṣi orúkọ yìí la máa sọ wọ́n, Memunat. Àwa ń lólé ayé lọ, à ń lólé ayé lọ, à ń lólé ayé lọ, àwọn ọmọ ń dàgbà, àwọn ọmọ ń dàgbà. Àkọ́kọ́ ìṣòro tó wà nínú kéèyàn lọ fẹ́ obìnrin láti inú ẹ̀sìn kan sínú ẹ̀sìn kejì, ṣé ẹ mọ̀ pé dùnú ni níbẹ̀rẹ̀? Ọkùnrin tó lọ fẹ́ obìnrin láti inú ẹ̀sìn kan wá sínú ẹ̀sìn kejì, wọ́n á máa dunnú nílé àwọn ọkùnrin pé àwọn tó pọ̀ sí i. Ṣùgbọ́n tá a bá wo ikú, Ọlọ́run fi ikú ju everybody lọ. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ wípé ọkọ ló kọ́ máa kú, tàbí ìyàwó ló kọ́ máa kú, tàbí àwọn ló kọ́ máa kú, kò sẹ́ni tó lè sọ. Ọlọ́run fìyẹn jù wá lọ o. Kò dẹ̀ sẹ́ni tó mọ àsìkò tá a máa kú, kò sẹ́ni tó mọ ibi tá a máa kú sí. Ẹ wo àwọn tí mò ń sọ yẹn o, ẹ farabalẹ̀ gbọ́rọ̀ mi o, ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Ẹ má jẹ́ kí n tàn yín pẹ̀lú ìrírí tèmi tí mo ti fojú rí nílé ayé. Tíyàn bá lọ fẹ́ ẹlẹ́sìn Christianity tàbẹ́lẹ́sìn aláwo ní obìnrin tíyàn fẹ́ wá ní ẹ̀sìn Islam, tí èèyàn bá ní ọkọ ò ní kọ́kọ́ kú, tọkọ yẹn bá kọ́kọ́ kú, tó kú síyàwó, tí ò bá sí èèyàn tí ó wu obìnrin nínú ilé yẹn kí wọ́n súpò ẹ̀, á padà sílé wọn. Tó bá ti padà sílé wọn, ẹ̀sìn tó ti fi sílẹ̀ tẹ́lẹ̀ yẹn kò lè máa wo àwọn bàbá àti màmá ẹ̀ kan máa lọ sí church, kò lè máa wo bàbá àtàwọn ọmọ àtẹ̀gbọ́n àtàbúrò àtàbúrò bàbá àtẹ̀gbọ́n bàbá kán máa lọ sí ilé òòṣà kó wọn sọ pé òun ò ní lọ. Ọmọ padà wálé nìyẹn, wọn á jọ máa ṣẹ̀sìn yẹn padà ni. Ó wá lè ṣeéṣe nínú chọ́ọ̀chì wọn àbí ní ojúbọ yẹn gangan ní a ti rọ́kọ̀ míì. Àwọn ọmọ yẹn á tó padà padà sínú ẹ̀sìn tó ti kúrò. Ewu tó wà ń bẹ̀ nìyẹn o. Ìyẹn léwu àkọ́kọ́ tí mo kọ́kọ́ rí. Ó fi ń yé wa wípé téèyàn bá fẹ́ ẹlẹ́sìn míì wọnú ẹ̀sìn ẹ̀, kò sí ìfọ̀kànbalẹ̀ lọ títí o, kò sí ìfọ̀kànbalẹ̀, má yẹ ká tara wa o. Ewu àkọ́kọ́ nìyẹn, kò sí ìfọ̀kànbalẹ̀, torí wípé tẹ́ ẹ bá ti fẹ́ra, tẹ́ ń bímọ kínní, ẹbí kejì, ẹbí kẹta, ẹbí mọ lọ tí ò níye, tí ò gbọ́n lálùbáríkà, tí wọ́n dẹ̀ wà nínú ẹ̀sìn ọkọ. Tá a bá sọ wípé ó máa pẹ́ tó lọ yá, ìyẹn ikú tí kú mọ́kọ lọ lójijì. A rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí a sọ wípé torí ọkọ òun gangan ló jẹ́ kóun ó di ẹ̀sìn Islam, torí ọkọ yẹn gangan ló jẹ́ kóun ó bímọ sínú ẹ̀sìn Islam. Ọkọ tóun wá nífẹ̀ẹ́ gangan ó ti kú, ẹnìkan kan ò wù yín, kò wù òun nínú ẹbí yín. Tó bá yí padà, tó padà sílé wọn, inú ẹ̀sìn tó ti kú òyẹn ló ń padà sí. Gbogbo àwọn ọmọ tó bí, ọmọ yẹn ká tanra wa, ẹ̀sìn tí màmá bá ń lọ ní ń bá lọ o. So ìdùnnú ni níbẹ̀rẹ̀ fọ́pọ̀lọpọ̀, ìbànújẹ́ ni ní the end. Ìbànújẹ́ ló padà máa já sí. Ìlú tẹ́nìyàn ń lù lálákọ̀ọ́kọ́ wípé afẹ́rẹ́ ìbékà wá sínú ẹ̀sìn Islam o, adúgbẹ́dọ̀ Ọlọ́run apọ̀ sí o. Ìdùnnú ni níbẹ̀rẹ̀. Tó bá wá ṣẹlẹ̀ síyàn 10 bẹ́ẹ̀, ó ṣeé ṣe kéèyàn mẹ́fà àbí mẹ́jọ nù wọn kí wọ́n kú sí ìyàwó. Tí wọ́n bá lè kú sí ìyàwó, Tí wọ́n bẹ́ẹ̀ padà sílé wọn, gbogbo àwọn ọmọ yẹn pátá, chọ́ọ̀chì wọn lọ. Kò sí àǹdá ọtí ẹ̀bẹ̀ mi ti fojú rí dáadáa, kìí ṣe mẹ́wàá. Chọ́ọ̀chì ni wọ́n padà sí. A rí inú àwọn ọ̀gá sọ́jà ńláńlá tí wọ́n jẹ́ mùsùlùmí, gbogbo àwọn ọmọ wọn lónìí Christian ni wọ́n. A confam ni, kò sí pàǹjà yẹn. Èmi ò ní dápẹ́ anybody o. Ó ti ṣẹlẹ̀ tọ́pọ̀lọpọ̀. Ìbẹ̀rẹ̀ rẹ̀ ìdùnnú ni, ṣùgbọ́n fọ́pọ̀lọpọ̀ díẹ̀ǹdì rẹ̀ ìbànújẹ́ ló sábà máa ń jẹ́. Obìnrin tó ti wọnú ẹ̀sìn Islam more than 30 years, tí àwọn ọmọ náà ti bá wọ̀ ọ́, ẹ̀dẹ̀ má jẹ́ ká tanra wa. Tọkọ àtìyàwó bá jà, ó fẹ́ o kọ̀, obìnrin ló lọ́mọ. Ẹ lè máa já yẹn o, obìnrin ló lọ́mọ. Kódà kan máa gbẹ́dùn ẹ kíyà wọn ti kọ̀ ẹ́ sílẹ̀, kí wọ́n tó rántí wọ́n tó jọ ń gbé, wọ́n ti ṣe millions fún màmá wọn. Kódà kó ká màmá wọn mórí àlè nínú yàrá bàbá ẹ̀, kí bàbá ó lé jáde, ẹ̀yìn ìyá wọn làwọn mọ́ sí wà. Má tanra ẹ jẹ ọkùnrin o, má tanra ẹ jẹ rárá. Kò sígbà kankan tọ́mọ wà lẹ́yìn ọkùnrin, àfọkùnrin tó bá ń tanra ẹ̀. Tíjà bá dójú ẹ̀ gidi, ìwọ lé ìyá wọn jáde, àwọn ọmọ tẹ̀lé ìyá wọn o. Èyí tó bá dúró tì ẹ́ gan, òfégè ni. Bóyá olówó lọ́wọ́, òní ọ̀jẹ̀ mídùmọ̀. Tíyẹ̀ bá ní pọ́blẹ́mù tí wọ́n 1 million tí ò rówó, òní ọmọnà tí ó fi gba 1 million lọ́dọ̀ rẹ, ó lọ kó fún ìyá ẹ̀. Láfi gbọ́dọ̀ pọ́n àwọn obìnrin lé, láfi gbọ́dọ̀ mọ yí àwọn obìnrin sí, má tasẹ̀ àgẹ̀rẹ̀ sáwọn obìnrin, àfi tó bá fẹ́ sẹ̀mí ara ẹ lófò. Cynthia Alukuran. So ewu àkọ́kọ́ nìyẹn tó wà nínú kéèyàn lọ fẹ́ obìnrin nínú ẹlẹ́sìn míì wá sínú ẹ̀sìn ẹ. Kì í ṣẹ̀sìn Islam nìkan ni o, ó lè jẹ́ ẹ̀sìn Christianity tó lọ fẹ́ mùsùlùmí lọ sáwùjọ àwọn Kristẹni. Tí ikú bá kọ́kọ́ mú ọkọ lọ, tí èsè pọ́bìnrin yẹn ti darúgbó tó tún wà lójú iná táwọn ọkùnrin lè lé, yóò padà sílé wọn. Tó bá ti padà, àwọn ọmọ ẹ̀ á tẹ̀lé. Táwọn ọmọ bá rẹ̀ ti tẹ̀lé ẹ̀sìn bàbá rẹ̀ tó filẹ̀ ń jọ́ sí, tó fi rọ́kùnrin tó tẹ̀lé ọkùnrin lọ, ẹ mọ̀ pé àwọn àgbàlagbò kí ń jà, wọn alẹ́ ẹ̀rọ tó padà sílé nìyẹn. Mọ́sálásí tí ẹjọ́ ń lọ tẹ́lẹ̀ ni wọ́n padà sí. Gbogbo à ń gbé Joseph wálé, à ń gbé Johnson wálé, à ń gbé Rebecca wálé, à ń gbé Daniel wálé, gbogbo wọn padà sí mọ́sálásí padà. Wọ́n padà, bàbá wọn dà tó lè jà, bàbá ti kú. Ẹ má dẹ̀ jẹ́ ká tanra wa. Òǹkàlùkù ti bímọ tó tóótọ́, òǹkàlùkù ti bímọ tó pé wọn ò lágbára àti tọ́ tán gan débi pàtó wọn ń gbọmọ àwọn nǹkan sọ́dọ̀. Àtọ́jú ẹ ni wọ́n máa wí, àtọ́jú ẹ, àtọ́jú ẹ, wọ́n padà sílé bàbá ìyá wọn. Gbà bá ti padà, ẹ̀sìn tí wọ́n ń ṣe lọ́hùn wọ́n bá wọn ṣe. Kátẹ̀ wá pé ìtọ́jọ bàbá bá wà nínú 10, kò gbọ́dọ̀ ju méjì lọ àbẹ́yọ kan tí ó tẹ̀lẹ́sìn bàbá, kò gbọ́dọ̀ ju méjì lọ. Ìyẹn ni pọ́ìntì àkọ́kọ́ tó jẹ́ ewu tó wà nínú wípé kéèyàn fẹ́ ọmọbìnrin tó rẹwà nínú ẹ̀sìn kan sínú ẹ̀sìn kejì. Tí ọkọ bá kú síyàwó, wàhálà ń bẹ. Ìyẹn ni wípé solution ẹ̀ gangan ó ní pé kí ìyàwó kọ́kọ́ kú kó fọkọ́lẹ̀. Tọ́lá bá tó bẹ́ẹ̀, àwọn ọmọ yẹn jẹ́ ti bàbá yẹn lọ́jọ́ alẹ́, wọ́n jẹ́ ti bàbá yẹn. Ní tó bá fi mú màmá wa àgbàdo àkúsẹ́ níbọ̀dì o, kán dàgbà gan, kán darúgbó, kán fọwọ́ pa, kán fèrègì jòbì bọ̀, màmá yẹn ni tó bá kọ́kọ́ kú, Ọlọ́run gbàdúrà ọkùnrin, àwọn ọmọ yẹn jẹ́ tiẹ̀, ó jẹ́ tẹbí ẹ̀. Ṣùgbọ́n tọkùnrin bá kọ́kọ́ kú, tí ò wá sọ́kùnrin kankan tó wu obìnrin yẹn nínú agboolé yẹn, yóò padà sílé wọn, tàbí kó lọ rẹ́ǹtì ilé kó máa dágbé, tàbí kó tẹ̀dó sínú ilé ọkọ tọkọ ọkọ yẹn. Ó dẹ̀ lè má ṣèlú wọn, bó tiẹ̀ ṣèlú wọn gan-an, mọ̀lẹ́bí wo náà máa lọ bá wọn gbé? Tí wọ́n bá fún mọ̀lẹ́bí láyè, wọn lè gbé pẹ̀lú wọn láyé òde òní là ń sọ o. So therefore, yóò padà síbi ẹ̀sìn tó ti ń bọ̀. Yóò dẹ̀ àwọn ọmọ tá à ń lùlù ń jọ sí pé àwọn ọmọ ti di mùsùlùmí o, wọ́n ti di Kìrìsìtẹ́nì o, wọ́n padà sí nọ́mà ẹ̀sìn mọ̀mọ́ wọn padà. Ìyẹn lè wo àkọ́kọ́ tó wà ń bẹ̀. Ẹ jẹ́ ká tó ronú ewu kejì. Bá a ṣe ń sọ̀rọ̀ yẹn, àwọn míì tí ò bá tì ní ìrírí wá nírọ̀ bàbá yìí ń pa bọ̀, àwọn tó ju wọn ti rí wọ́n mọ̀ pé kò ń ṣe rọ́, wọ́n mọ̀ pé kò ń ṣe rọ́ ni.
kí ìyàwó kó kọ́kọ́ kú sí ọkọ, ọlọ́mọdé àárọ̀ kú o, ọkọ àgbọn àgbàdàn ọmọ yẹn. Point kejì, ẹ jẹ́ kí n ronú sí i. Ẹ káàbọ̀ padà sórí channel yìí. Àwa tí a bá ti subscribe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká subscribe sí channel yìí, kó jẹ́ wípé tá a bá ti ń gbé fíìmù jáde, tí à ń gbé fídíò jáde, tá a wà lórí live, ẹ̀yin ni àkọ́kọ́ tó kọ́kọ́ máa rí. Ewu kejì, ewu ẹlẹ́ẹ̀kejì tó tún jẹ́ ewu gbáǹkọ́gbì, ewu tó lágbára tó le tó tún wà nínú kí èèyàn lọ fẹ́ ọmọ nínú ẹ̀sìn kejì sínú ẹ̀sìn rẹ̀. Tó bá jẹ́ pé ọmọ Kìrìsìtẹ́nì lobìnrin, ọmọ Kìrìsìtẹ́nì ò ní obìnrin, oyè wá ń ṣe yìí, tó wá tan ọmọ ẹlẹ́sìn kejì, bóyá ọmọ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ni tàbí ẹlẹ́sìn mùsùlùmí, tó wá tàn wọnú ẹ̀sìn Christianity. Àwọn Kírísítẹ̀nì ń ṣe jù ní tí mò ń sọ yìí, àwọn Kírísítẹ̀nì ń ṣe léyìí jù. Obìnrin wọ́n máa ń tan ọkùnrin ni wọ́n máa ń tàn wọnú ẹ̀sìn. Ẹni tọ́lọ́run bá wá ṣe tó bá fẹ́ Kìrìsìtẹ́nì obìnrin tó fáìn, tó wá rí mú wánú ẹ̀sìn rẹ̀, Ọlọ́run yóò dá fún ni. Àwọn Kírísítẹ̀nì wọ́n tírèèni wọn, àwọn obìnrin wọn, wọ́n mọ ọkùnrin tàn, wọ́n mọ ìgbésẹ̀ sígbésẹ̀ tí wọ́n máa gbé tí wọ́n fi tan olúwẹ̀ déwájú pásítọ̀ wọn. Tó bá ti déwájú pásítọ̀, ọ̀rọ̀ tán, ò lè bọ́ ńbẹ̀. Tọkùnrin 10 bá déwájú pásítọ̀, tóbìnrin tàn lọ, èyí tó lè mórí bọ́nu ò lè jọ ọ̀kan àtàbí méjì lọ. Tádùá dùn lára, tádùá àwọn òbí rẹ̀ gbà lórí ẹ̀. Èyí tádùá ò bá dùn lára, afọ́ni, ó máa ṣubú sínú ẹ̀, ó máa ṣubú sínú ẹ̀. So ewu tó wá wà nù yẹn tó jẹ́ kejì tó lágbára gan, ewu pọ̀ mẹ́ gan o, pọ̀ méjì tí mo rántí nìyẹn, tàbí máa sọ nìyẹn. Tálọ̀ bá tún wáyé ká tún rántí òmíì àtúnsọ. Ọkùnrin tó fi ẹ̀sìn tiẹ̀ sílẹ̀, bóyá inú ẹ̀sìn Islam ló wà, bóyá inú ẹ̀sìn ìṣẹ̀ṣe ló wà, tó wá rí obìnrin tó rẹwà, obìnrin tó rẹwà tó dùn wò, ó wá bá a sọ̀rọ̀, ọ̀rọ̀ wọn wọ̀ ẹ̀, ó wá lóun fẹ́ fẹ́ ẹ. Láwọn ọmọ tí mò ń sọ, ẹ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Àwọn ọmọ tó súnmọ́ àdúrà gidi nínú àwọn obìnrin Kìrìsìtẹ́nì, ẹ̀mí wọn yí gán. Bóyá ọmọ pásítọ̀ ni, bóyá ọmọ díkì ni, bóyá ọmọ alàgbà ni, tí wọ́n ń fi ẹ̀sìn bọ́ gbogbo ìgbà láti kékeré, tẹ́sìn ti wọ̀ ọ́ lára, ẹlẹ́sìn kejì tí ó rí fi ó múra. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí, mo ti rírú ẹ̀ lóríṣiríṣi ń gbòòrò. Ẹlẹ́sìn kejì ò lè rí fẹ́, yóò máa dẹjú sẹ́ẹ̀ bígbà tí ó bá ẹ lọ, yóò tún fọgbọ́n fà ẹ́. A máa dẹjú sẹ́ẹ̀, gbogbo tó ń bá lòun fẹ́ ló máa máa fún ẹ, bọ̀ kò ní fún ẹ níbàálòpọ̀. Wọ́n rí wọn train fún àárín yẹn. Mi mẹ́lẹ́sìn yòókù omi compare contrast o, ẹ má sì mí gbọ́ o, mi gbé yẹ̀wò rárá, ọ̀rọ̀ tí wọ́n lè mí sọ. Wọ́n train wọn débi wípé wọ́n máa ń pa ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin like ìbálòpọ̀. Tó bá tàn tàn tàn, ò lè rí mú. Ibi tó lè gbé lọ tó ti lè rí mú mọ́lẹ̀, kò ní wá bá ẹ ń bẹ̀. Tó bá dẹ̀ ti dọ́dọ̀ ẹ, á máa tàn ẹ́, á máa fọ́ pa ẹ́ lára ni, á máa fọ́ wú ẹ lórí pé òun nífẹ̀ẹ́ rẹ, bẹ́ẹ̀ ìgbésẹ̀ tó ń fẹ́ kó o gbé nìyí kó tó lè rí ọkàn òun. Tó ara ẹ bá gbóná tó fẹ́ mú mọ́lẹ̀, á tún fọ́ wú ẹ lára pé baralẹ̀ ara yìí, ìwọ ló ní, kí ló ń kẹ́ ẹ lójú? Kí ló ń kẹ́ ẹ lójú? Bros lágbájá, kí ló ń kàn yín lójú? Ẹ ní problem, ẹ̀yin lẹni míì. Tẹ́ ẹ bá ti lè rí pásítọ̀ wa, àdúrà yín ti gbà. Tẹ́ ẹ bá ti lè rí pásítọ̀ wa, gbogbo tẹ́ ń fẹ́ lára òun ó dìrọ̀rùn. Tẹ́ ẹ bá ti lè rí pásítọ̀ wa, Jésù kó sínú ayé yín. Inú ọkùnrin náà wàá dùn, yóò máa rò pé ṣé kí n kàn rí pásítọ̀ yín lójú? Rírí ṣe wá le. Gba pásítọ̀ yìí èsè kìnìún tí èsè ẹkùn tí èsì ṣe nàkí tó lè lùyàn. Ìbọn pásítọ̀ yín wà tọ́ba tó ń rìn kàṣàkàṣà tọ́fẹ̀ lọ́dọ̀ pásítọ̀, ọkùnrin ó tó kúrú.
So pọn dandan kí n rí pásítọ̀ ní ìfà ló bá dé, ìrọ̀rùn ló bá dé. Tẹ́ ẹ bẹ́ẹ̀ ti lè rí pásítọ̀ wa, ó ti tán. Gbogbo tóun fẹ́ pátápátá rẹ̀ ti ṣe fóun yẹn. Obìnrin yóò tàn ọkùnrin yẹn fá, yóò tàn fá, yóò tàn títí gbogbo ọgbọ́n gbogbo ète ní ọmọ lò, yóò wọ déwájú pásítọ̀ wọn. Tó bá fẹ́ mọ́ lọ bí àyà rẹ̀, ó ní tá àti ìṣèrìbọmi, tá àti ìṣèrìbọmi, ẹ̀ṣẹ̀ nìyẹn. Tó bá fẹ́ fọ́ kàn kébè, yóò ní rárá, ó ti dọwọ́ ẹ̀ mú. Òun ló dẹ̀ wọṣọ tí gbogbo òdì yọ yìí tó ru àyà síta. Ọkùnrin ó tún wò, orí rẹ̀ ó tún tẹ̀lé, orí rẹ̀ ó tún wú jẹ́ ipe fàrè. Òun ọ̀mọ̀ pé fà máa ń fani lẹ́nu ya. Obìnrin ó tún fọ́ wọlá, yóò tún fọ́ pa lẹ́yìn ọrùn, jẹ́ ká yára kí pásítọ̀ tó jáde. Àti ìdébẹ̀ ni jájára mọ́rìn. Tó bá wọ̀ kúrúkúrú kúrúkúrú kúrúkúrú, tọ́wọ́ tẹ̀rẹ̀rẹ̀, yóò wọ̀ déwájú pásítọ̀. Ọ̀rọ̀ tán. Pásítọ̀ àwọn mọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀, ọmọ bí ó ṣe rìn yóò tán sísọjí. Bọ́bá ilé wá sọjí, ẹ̀rù pa. Wọn ò ní tí ì parí ìyẹn, wọ́n tún fi ìsọjí mi bọ̀ lábẹ́. Wọn ò ní tí ì parí ìyẹn, wọ́n tún sọ bí ìrìbọmi ni wọ́n tún fi ha lẹ́gbẹ̀ẹ́. Bí wọ́n ti máa wọ́ sí nìyẹn. Kó tó mọ tó ń lọ, ẹ̀sìn ti wọnú ara. Ewu tó wà níbí yẹn ó le gan, ó le, ó le gan. Bíi tẹ́lákọ̀ọ́kọ́ tí mo sọ yẹn náà ni bíi ti kú, ó le. Torákùnrin tó bá bọ́ sínú páńpẹ́ yẹn, kò yẹ rántí ilé wọn mọ́ rárá, kò ní rántí mọ̀lẹ́bí rẹ̀ kankan. Mo fi àná Muhammad mo fi sẹ̀rí, kò ní rántí mọ̀lẹ́bí ẹ̀ kankan. Ẹni tó lọ́n bá ló rántí ẹbí, àdúrà gbà lórí ẹ̀. Ìrírí mo fi ń sọ̀rọ̀. Ẹnìkan ló tẹ́ ọ̀rọ̀ yìí sí mi níbí nírọ̀lẹ́ tó ní kí n fi ṣe fídíò. Ìrírí tẹ̀mí rí ń gbòòrò mo fi ń sọ̀rọ̀, kò ń sàròsọ. Ọkùnrin mùsùlùmí, ọkùnrin ẹlẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe tó bá fẹ́ obìnrin Kìrìsìtẹ́nì tí ẹ̀sìn dùn lára, bóyá ọmọ pásítọ̀ ni, bóyá ọmọ díkìn ni, bóyá ọmọ alàgbà ni, bóyá ọmọ olórí kwaya ni, ha, àwọn yẹn ṣòro fẹ́, wọ́n ṣòro fẹ́. Ẹ̀sìn míì tí ó fà wọ́n wọnú ẹ̀sìn wọn kò tiẹ̀ sí. Ẹ má jẹ́ ká tara wa. Wọ́n máa tan olúwa ẹ̀ ni, wọ́n máa tàn yẹn ni, yóò máa dẹjú lẹ́sẹ̀ bí ìgbà tó gọ̀, yóò sì máa fọgbọ́n fa okùn, yóò máa wọ́kùnrin mọ́ra. Kó o tó mọ tó ń lọ, o ti bá rẹ̀ ní ṣọ́ọ̀ṣì. Kó o tó mọ tó ń lọ, o ti ń lu ìlú àkúbà tipó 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 inú ṣọ́ọ̀ṣì. Ká tó wí ká tó fà, kó tó tóṣù kan, àkúbà ti wọ ọwọ́ rẹ. Bí ìgbà tó ti ń bá bọ̀ lẹ́gbẹ̀rún ọdún ni wọ́n tiẹ̀ láwa mùsùlùmí ní ẹ̀bùn kiri. Kọ́lá mọ́jà àríjà yìí. Ẹ gbọ́, tọ́ba ilé rọ́rí wọ̀ ọ́ tí ìwọ ní kọ́ dáadáa tó fà wọnú ẹ̀sìn, tí ó bá ṣẹlẹ̀ sọ́kùnrin 10 bẹ́ẹ̀, mẹ́sàn-án ò ní rántí ilé mọ́. Mẹ́sàn-án nínú wọn kò ní rántí gbogbo mọ̀lẹ́bí ẹ̀ mọ́. Tó bá ní gbogbo ayé yìí tó fi ṣe owó, túláàsì ló fi máa ṣàánú àwọn òbí rẹ̀. Mo fi àná Muhammad mo fi ṣẹ̀rí, túláàsì ló fi máa ṣàánú àwọn òbí ẹ̀. Then ẹ̀sìn tó wà níbi ẹ̀sìn ẹni wípé ẹ̀sìn yẹn á wọ̀ ọ́ lára gan ju àwọn tó ní ẹ̀sìn gangan lọ tó bá ń bẹ̀. Yóò wá dàbí pé àgbo àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú ẹ̀sìn tí wọ́n bí sí, wọ́n ti ṣìnà. Ẹ jẹ́ kí n tó àárín yẹn sọ. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ gangan, kábí ṣàkàwé, Mr. A ó wà nú ẹ̀sìn kan, ẹ má jẹ́ ká dárúkọ ẹ̀sìn kankan o. Ó wà nú ẹ̀sìn kan, ẹ̀sìn A. Ẹ̀sìn B tọ́jọ́bìnrin Ó wá tan Mr. A wọnú ẹ̀sìn B tó jẹ́ obìnrin B. Tó bá fi lè rí ọkùnrin yẹn mú mọ́lẹ̀ sínú ẹ̀sìn wọn, tọkùnrin bá máa wò ẹ̀yìn báyìí tó wo àwọn mọ̀lẹ́bí rẹ̀, àwọn mọ̀lẹ́bí rẹ̀ ó máa dàbí ẹni nínú pé ẹ̀sìn tí wọ́n ń ṣe yẹn, inú iná ni wọ́n ń lọ straight, kò sọ́nà àbáyọ. Á wá wò wọ́n bí ẹni téèyàn gbọ́dọ̀ bá ṣe mọ́ láyé, téèyàn gbọ́dọ̀ bá rìn mọ́ láyé, téèyàn gbọ́dọ̀ bá dòwò pọ̀ mọ́, téèyàn gbọ́dọ̀ bá dúró, téèyàn gbọ́dọ̀ bá dámọ̀ràn rárá àtọ́. Ẹni tẹ́gbẹ́ tíyàn bá ti rí báyìí, kó máa fọgbọ́n yẹ̀nà fún wọn ni. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa o. Àwọn ọkùnrin dẹ̀ ní Ọlọ́run ló ń ṣọ́ wa. A máa rí obìnrin nígboro, obìnrin tó mọ̀ rí rárá, à á pàdé ẹ̀ lónìí, à á dẹ̀ gbé lọ́nu ilé wa lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wa tún lójú kòkòrò, á tún bá a ṣe lọ́jọ́ yẹn. Ẹni tó mọ bó ṣe jẹ́, tó mọ ẹyẹ tó sú, tó mọrú èèyàn tó jẹ́, sẹ́ni pọ́lọ̀ ló ń kọ́ àwọn ọkùnrin yọ. Àwọn obìnrin kẹ̀dẹ̀rẹ́, ọpọlọ tí ẹ báyìí kí n sọ ọ́ dàgbà tí mò ń bú àwọn ọkùnrin, kò ń ṣèbú, kò ń ṣèbú rárá o, kò ń ṣèbú rárá o. Ọlọ́run gbà fóbìnrin ju ọkùnrin lọ. Ọlọ́run gbà fún àwọn obìnrin ju àwọn ọkùnrin lọ. Àwọn ọkùnrin lè máa jàyàn o, ìrírí ló mẹ́mi sọ̀rọ̀ o. Ọlọ́run gbà fún àwọn obìnrin ju ọkùnrin lọ. Mo tó tún sọ, Ọlọ́run gbà fún àwọn obìnrin ní gbogbo ọ̀nà ju àwọn ọkùnrin lọ. Ọkùnrin tó bá lè jàyàn tí mò ń sọ yẹn, lọ fẹ́ ọmọge tó bá fàyìn gidi, tó fàyìn gan, lọ fẹ́ ẹ wá jọ jà kẹjọ tákà ipò ẹ fẹ́ púfù agbára fúnra yín. Olú ẹ lè sun àtìmọ́lé tí ò ní bọ́m̀bẹ̀ tí èkú. Obìnrin lè gbé rẹ̀ fún sọ́jà tí wọ́n máa lò ń lò ọ̀fẹ́, ìtí mò ń fẹ́ nìyí. Obìnrin lè gbé rẹ̀ fọ́gọ̀ ọlọ́pàá, ìtí mò ń fẹ́ nìyí, tọkùnrin ọmọ lò ń lò mí òjò, ìtí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi nìyí. Obìnrin lè gbé rẹ̀ fún babaláwo, babaláwo ẹlòmí bọ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ bọ̀, tí mò ń fẹ́ lọ́dọ̀ yín nìyí. Obìnrin lè gbé rẹ̀ fáàfáà, ẹlòmí bẹ́ẹ̀ ṣe fẹ́, tí mò ń fẹ́ nìyí. Obìnrin lè gbé rẹ̀ fún pásítọ̀ lọ́fẹ̀ẹ́ lófò, pásítọ̀, iṣẹ́ tí mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi nìyí. Ẹ wo tí mo kà á lẹ̀ lọ o, ìyẹn kéré o. Obìnrin lè gbé rẹ̀ fún olè, ògbólógbòó olè, ní tí mò ń fẹ́ nìyí. Ní tí bàbá yẹn tó jọ yẹn tó ń pè pé òun ní dúkìá yẹn ilé bàǹbà yẹn, mo fẹ́ kẹ́ ẹ jẹ́run. Ìrírí ayé mo fi ń sọ̀rọ̀, àní kó sínú ayé, omi ayé ò ní gbé wa lọ. Obìnrin ju ọkùnrin lọ gbogbo ọ̀nà. Ibi tí ìrírí ẹ̀ bá mọ, wọ́n lè máa tákà pé ológun ní gbogbo ẹ̀, olè ló máa kó gbogbo ẹ̀. Obìnrin á dé olè sí ẹ, wọ́n á kó everything, wọ́n á kó gbogbo ẹ̀. Obìnrin ò ń ṣe, wọ́n ń ṣẹni tọkùnrin lè rí fín rárá. Ìrírí ayé mo fi ń sọ̀rọ̀. Wọ́n ń ṣe èèyàn tẹ́ máa wò wọ́n tẹ́ńbẹ́lú, wọn kì í ṣẹni tó máa fi wọ́lẹ̀. Kódà bó o bá lówó lọ́wọ́, gbé obìnrin sí sípò rẹ̀, ayé ẹ̀ máa máa dáa ni. Gbé obìnrin sípò ẹ̀ fún wọn lọ́wọ́ tiwọn, wàá máa rọ́nà lọ ni. Ó ju ògùn lọ, ó ju ògùn lọ, ó ju ògùn lọ. À ń sọ àwọn kíní kan máa fi kọ́gbọ́n ni. À ń sọ àwọn kíní yìí ká máa fi síra wa níyè. Àwọn obìnrin, ọkùnrin máa gbóbìnrin, á ṣe bó ṣe wù ú, á ṣe báṣabàṣa, á tó lù jáde, ayọ̀ owó lánàá pọ́ọ̀sì ẹ̀. Ewu ló fi ń ṣeré. Bóbìnrin yẹn bá nífẹ̀ẹ́ ìfẹ́ ẹ̀ gan, ó lè má ṣe nǹkan fún ẹ. Tí ò bá nífẹ̀ẹ́, á gba tó ṣe fún yẹn nílọ́pọ̀ àìmọye lára ẹ. Ọlọ́pàá máa mú ẹlòmíì sáá, ó mà wá dáràn o, ó mà wá dáràn o, kí lòun wá ṣe fáwọn ọlọ́pàá? Bí wọ́n ṣe ń mú tí ń lo oko ni wọ́n máa mú lẹ́nu iṣẹ́ rẹ̀, ni wọ́n máa mú inú ilé, ni wọ́n máa check gbogbo inú ilé all the time. Ẹsẹ̀ wo lòun wá ṣẹ̀ gan-an? Wàláì kò ní mẹ́sẹ̀ tọ́sẹ̀. Station ni wọ́n máa sùn gbogbo gbà. Ó ti lọ dáhùn sọ́dọ̀ obìnrin kan tí ó mọ̀. Ọlọ́run kó kó wa yọ, Ọlọ́run kó kó wa yọ. Ọ̀nà kọ́nà lobìnrin lè gbà láti jẹ ọkùnrin níyà.
Gbogbo ẹnu mo fi sọ. Ọ̀nà kọ́nà ní obìnrin lè rìn láti fi ṣe sẹ̀ríà fọkùnrin. Ọkùnrin ò ká, wọ́n kàn dẹ́rálẹ̀ fún wa ni. Wàhálà obìnrin lójú àánú, wọ́n ń ṣe àánú àwọ̀ ọkùnrin ni, wọ́n ń ṣàánú fún wa ní. Agbára ọkùnrin ọ̀kọ́bìnrin, tẹ́ bá jọ túlẹ̀ ẹ̀yin méjèèjì, agbára ọkùnrin ọ̀kọ́bìnrin. Kìí ṣe ẹ̀sẹ̀ ni tí mò ń sọ fa, ó lè má yẹ lómi o. Ìrírí ayé mo fi ń sọ̀rọ̀. Agbára ọkùnrin ọ̀ká obìnrin, wọ́n kàn rẹra wọn ńlẹ̀ fún wa ni torí ìwàásù tí wọ́n ń ṣe fún wọn nínú ẹ̀sìn. Ẹ pọ́kọ yín lé o, ẹ pọ́kọ yín lé o, ẹ mọ́ rọkọ yín fín o, ẹ mọ́ rọkọ yín fín o, ẹ tẹríba o, ọkọ ló lórí aya o. Wọ́n tẹríba ni. Tí wọ́n bá fẹ́ hooligans lóbìnrin, yọ́mọ̀ pọ́kùnrin ọ̀já mọ̀ nǹkan kan, yọ́mọ̀ pọ́kùnrin ò já mọ́ anything. Hooligans tó tún wá lówó lọ́wọ́, tí èsì pé owó owó ẹ̀ gan iná tó gbẹ́kẹ̀lé, wọ́n lè máa rò pé torí owó ló fi fẹ́ òun gan lówó jù ẹ lọ. A máa wù ẹ́ pé ìwọ mo kàn ṣàánú ẹ ni, ó mọ àwọn mílíọ̀nìyà tó ń lé òun ni tí wọ́n máa ṣe sẹ̀rí àfẹ́ òní sunlé lọ́jọ́ 7, òní sunlé nìyẹn. Ọlọ́run kò yọ wá ń bẹ̀. Ó lè súnlé lọ́jọ́ 7, òní máa tó ṣe gan, á máa bá ẹrẹ́rìn ẹ̀ẹ́dẹ̀jọ́ máa jẹ́ mọ́ mu, wọ́n dẹ̀ wá gbé ẹ, wọ́n á wá gbé ẹ, ẹ̀sùn tí wọ́n máa kà kalẹ̀ kò ní jọmọ tó wà ńlẹ̀. Ó lè ro kàn rárá pòun ló sẹ́tì ọ́, ó lè ríro ó máa bá lóun gan ni wàá lóun kọ́. A máa ṣe ẹ́, á dẹ̀ máa gbà ẹ́, a máa jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, á dẹ̀ máa fátẹ́gùn sí i. Kì í pọ̀ kó dùn sí báyìí lọ bí oge. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé mi bọ̀ láti àárọ̀. Ọlọ́run á wà pẹ̀lú wa. A ò ní sì ṣe o, a ò ní sì jẹ́, a ò ní sì bá, a ò ní sì ná, a ò ní sì lò. Matrimonial home lélẹ́yìí látọwọ́ ọkọ aṣẹ́wó president, ọkọ aṣẹ́wó president ló ń sọ̀rọ̀. Ìrírí ni, kò síyàn jíjà ń bẹ̀. Tọ́lọ̀ bá gbé ẹ rìnrìn àjò, ó máa róríṣiríṣi. Wàá rí ekòló tó yọké, wàá rí ọ̀kẹ́rẹ́ tó lóyún sẹ́nu, oríṣiríṣi ló máa rí. Ó dàbọ̀.